Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ẹ bá mi lé kúrò nílé mi ò ẹ́. Ẹ bá mi lé kúrò lọ́nà mi ò á. Mi ò sí nílé, ẹ̀gún yán mi kéré. Mi ò sí lọ́jà, ẹ̀yin fẹ́ pàṣọ mi dà. Àyìn ará ọjà, báyìí lẹ̀ ń ṣe óó. Ẹ̀yin ará ọjà, báyìí lẹ̀ ń ṣe o. Mi ò sí nílé, wọ́n gúnyán mi kéré. Mi ò sí lọ́jà, ẹ̀yin fẹ́ pàṣọ mi dà. Ẹ̀yin ará ọjà, báyìí lẹ̀ ń ṣe ooo. Ẹ̀yin ará ọjà, báyìí lẹ̀ ń ṣe o. Ẹ káàsán ní gbogbo ibi tẹ́ tí ń wò mí. Ẹ jẹ́ bá mi pèrò sọ́kọ̀, ẹ bá mi ṣíà ẹ̀, ẹ jẹ́ kó wọ ìgboro ayé lọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tí mo bá gbé update tí mo sọ wípé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, at least, at last, èmi náà mo fẹ́ máa ṣiṣẹ́ fún ara mi. Mo rí company, mo Google ẹ̀, mo ṣèwádìí ipe pẹ̀lú iye owó báyìí o, at least pẹ̀lú iye owó báyìí, finally èmi náà lè dọ̀gá ara mi. Kí ni wàhálà ẹ, ìwọ ọmọbìnrin yìí? Ṣé wọ́n nìkan ló gba franchise lọ́wọ́ company yẹn ni? Ṣé wọ́n nìkan ló gba franchise lọ́wọ́ company yẹn tó wá ń ṣe update pé kó má gbé company sínú fracas? Ṣé wọ́n nìkan ló gba, ìwọ nìkan ni wọ́n sọ pé kó ṣiṣẹ́ fún company yìí ni? Èèyàn kan ló introduce ẹ síbẹ̀, èèyàn kan ò dẹ̀ introduce ẹ síbẹ̀. Èèyàn máa ń google nǹkan, wàá google ẹ̀, wàá wádìí, wàá ṣèwádìí. Ìwọ nìkan kọ́ ló ní company. Ojú ọ̀run ìdẹ́ ni ó tẹ́ yẹ fò láì forakora. London area ló wà, Manchester area ni mo wà. Mo sì ń ṣèwádìí ni. Mo dẹ̀ dúpẹ́ wípé à owó tí mo kọ́kọ́ tó kọ́kọ́, initial amount of capital tó máa kó lẹ̀ o, at least, at least ni mo sọ, £37,000. Ọlọ́run pé with that o, at least olúwa àti ẹ̀ lè move forward pé ah, mo fẹ́ ṣe nǹkan, èmi náà fẹ́ dọ̀gá ara mi. Ó bẹ̀rẹ̀ sí ní sá kiri, ó ń forí gbá màálù kiri. Ṣòro pé ó lè prevent mi ni? Ṣọ́wọ́ ẹni mo ti fẹ́ gbowó ni? Àbí tí bá sọ pé mo fẹ́ ṣiṣẹ́ ní kíámáàkì, ó wá jẹ́ pé dandan dandan ìwọ ọ̀dọ̀ tiẹ̀, Manchester lèmi wà náà. Oníkálukú ló ní certificate tó máa gbélẹ̀. Oníkálukú owó là ń sọ̀rọ̀ ń pa ẹ̀ yìí. Mo kàn ń wò ní pé ah, ẹ̀yin èèyàn mi, ẹ káàsán, ẹ bá mi share ètò yìí, nítorí pé olórí burúkú, olórí burúkú wọn ti bẹ̀rẹ̀ o. Olóṣì wọn ti bẹ̀rẹ̀ o, tí wọn ò ní fọwọ́ síbi tọ́wọ́ ń gbé o. Mo ń wò ní pé ah, ọdún tuntun lọ́dún yìí, pé kéèyàn tiẹ̀ lè break forth, kéèyàn náà má tiẹ̀, kéèyàn náà tiẹ̀ máa ṣiṣẹ́ fara ẹ̀, you understand? Kí n lọ bí iṣẹ́ nígbà tó bá wù mí. The fact pé èèyàn ń ṣiṣẹ́ fún rẹ̀ omi pé àwọn olè jí láago 12, olè jí láago 1, ìyẹn gan ló máa mú ẹ máa ṣiṣẹ́ jù, torí pé lóru wa máa wò pé ah, àwọn wo ni wọ́n lè, ah, ok, care package kan tún ti wọlé, ṣé mo lè ṣe léyìí, ṣé mo lè rán àwọn èèyàn lọ síbẹ̀? Ẹ̀yin tẹ́ bá jẹ́, tẹ́ bá wà ní kí àlẹ́ máa lè understand nǹkan tí mò ń sọ. Ó ti tó bí ọdún kan tí mo ti ń wá ibi tí mo ti máa ṣe franchise.
Wípé ah, bóyá kéèyàn tiẹ̀ pàṣẹ à ń ṣiṣẹ́ fún yàn 9 to 5, 8 to 8, kéèyàn tiẹ̀ pàtí, kéèyàn náà ṣiṣẹ́ fara ẹ̀, kó gbà kéèyàn náà gbàyàn, kó jẹ́ employer of labour. And how to start is by looking for companies. Yorùbá ni mí, ẹ káàsán. Looking for companies that wọ́n ti wà already established, tó jẹ́ pé wọ́n á lè orúkọ wọn tíyàn bá gbé, tó bá báyàn kọ proposal, tó gbé lọ sí council, tó fún ẹ ní training, tó ń lo trademark wọn, tó jẹ́ pé bó bá ra mọ́tò, wàá fi logo wọn sára mọ́tò, nǹkan nǹkan. I've been thinking about it. So ní January ṣá, lórí íńtánẹ́ẹ̀tì náà lọ́dẹ̀ tí máa ń bú wa wípé bẹ́ẹ̀ ni àbí o mo ṣe Lizzy ní mi tọkàntọkàn. Immediately you saw Caremark, you knew they will come. Anyone that can be a shareholder or franchise of a company, it is your money you are investing. O ṣé o, ló bá dẹ̀ lọ ṣe update o, don't put this company into fracas. Ẹ jọ̀ọ́, ṣé àdúrà kan ni mo gbà fara mi lórí ibẹ̀? Mo ní at least I have at least with £37,000, ó kéré jù, bóyá kò gbóyìnbó, at least with 35,000, with £37,000, I am able to break forth. Ọlọ́run ń lànà fún mi nínú care industry yìí o. Ẹ bá mi gbé Ọlọ́run tóbi o. We move. Ẹ jọ, kí ló jọ crackers? Kí ló jẹ́ pé báyìí o? Kí ló jọ fracas nínú nǹkan tí mo gbé sílẹ̀ yìí, tó ṣe jẹ́ pé ìṣerere èèyàn, téèyàn bá ń ṣe rere, ó máa máa bí yín nínú, ẹ̀yin náà lẹ́dẹ̀ máa máa búyàn. Ẹ wọ́n ti jẹ́ nọ́ọ̀sì o, wọ́n bá wọn ṣe exam ní o, wọ́n jẹ́ nọ́ọ̀sì o, wọ́n bá wọn ṣe kinní kan ní o. Ẹ̀yin náà lẹ máa máa búyàn. Mi ò ta sí ẹ, mi ò bẹ́ẹ̀ sọ̀rọ̀. O lè máa ṣiṣẹ́ ní Caremark náà. Ìwọ kọ́ ló ní company Caremark. Anybody tó bá lówó ẹ̀ lọ́wọ́ lè lọ síbẹ̀. Don't put Caremark into fracas o. Ah, franchise is 37,500 plus VAT o. £1,118 sterling ló gbúdọ̀ ní láti fi bẹ̀rẹ̀. Jọ, nítorí Ọlọ́run, àwọn tó ń guide mi through, wọn ò kó mi sí gìrìgìrì tó kóra ẹ sí. Financial company tó fẹ́ máa support mi kò kó mi sí gìrìgìrì tó kóra ẹ sí, nítorí ìlú òyìnbó yìí la wà. O lè má ní kọ́bọ̀, ṣùgbọ́n tó o bá ti ní business acumen, tó o wà industrious, tó o wà lucrative, tó o lè think right, you will get what you want even with 1p. Báwọn èèyàn ṣe ń ralé, tó ń ralé 100,000 million lára àwọn tó ralé 1p nílùú òyìnbó yìí, wọ́n mọ owó wọn ni, wọ́n mọ owó wọn ni. Ìwọ kọ́ ni financial adviser mi ní ìwà advice lọ́dọ̀ ẹ. And this is a tiny, tiny, tiny bit out of the iceberg nínú àwọn nǹkan tí mò ń try àti ṣe. Caremark nìkan kọ́ ló ní franchise care home nílùú yìí. There are so many franchise. Bupa gan ní, HC1 ní, Bloom ní, tó lè ra franchise lọ́wọ́ wọn tó bá fẹ́ ṣe, tó jẹ́ pé wọ́n ti ní nursing home nílẹ̀, tó jẹ́ pé wàá ra franchise yẹn lọ́wọ́ wọn ni. O máa ní financial advisor, o máa ní àwọn financial company tó máa back ẹ up. Tí n bá dẹ̀ gbé sí orí wall mi ni mo gbé sí ipe kí àwọn olólùfẹ́ mi kán lè yà mí lọ́yẹ. Ẹlòmíì lè sọ pé, "À, àǹtí, ẹ má bàa Caremark ṣe o, company kì í wà o." Lẹ́nu àárọ̀ yìí sìn, mo ti rí offer tó better ti Caremark lọ́dọ̀ Bloom, Bloom. Mo ti rí offer tó better, tó jẹ́ pé ó máa ṣe mí láǹfààní lọ́dọ̀ HC1 company. Gbogbo company tí wọ́n ń ṣe franchise, tí wọ́n help àwọn èèyàn láti establish care homes àti care packages, wọ́n pọ̀ rẹ́rẹ́. Ìwọ gẹ́ èyí tó bá fẹ́ jà, kó lọ forí sọgi o. Mi ò dárúkọ ẹ lórí wall mi. Ìwọ nìkan kọ́ ló ní Caremark o.
Ìwọ kọ́ ló ní Caremark, ìwọ nìkan kọ́ ló ní Caremark UK o, ló ní Care UK o. Anybody tó bá ti lówó ẹ̀ lọ́wọ́, ó lè ra franchise ń bẹ́ẹ̀ o. Kí ló dé gan? Kí ló dé? Kí ló ń jó ẹ lọ́wọ́ tó fi jólẹ̀? Ẹ yeah, AC1 is good. Bloom gan tiẹ̀ tún dájú AC1 lọ. These are the opportunities téèyàn explore. Ẹ̀yin tèmi ni mo gbé síbẹ̀ fún. Àwọn míì ti wá pè mí, àǹtí ẹ̀ẹ́dẹ̀bá Bupa ṣe. Mo ní wo, wàhálà Bupa ti pọ̀ jù jèrè mi. Ẹ̀ tí débẹ̀ ni wọ́n máa help yín, kíní kan kíní kan, wọ́n á establish yín, wọ́n á ṣe gbá. Bloom wà ń bẹ̀, AC1 wà ń bẹ̀, oríṣiríṣi làwọn àwọn private tẹ́yàn gan ò gbọ́rúkọ wọn rí, wọ́n wà ń bẹ̀ tó ń ṣe franchise káàkiri. Kí wá ní wàhálà ẹ? Ha, stop degrading. Kí ló fi ń di kí ló torí pé mo fẹ́ ṣe báyìí, mo degrade company yẹn nìyẹn. Ṣọ́ ara ẹ, kò jẹ́ kọ́lọ́ ń ṣọ́ ẹ o, torí jẹ́jẹ́ mi ni mo jókòó, orí wall mi ni mo wà o. O promote company tó ti ń bá ṣiṣẹ́, o promote lórí wall ẹ, o promote lórí original wall ẹ, o promote ẹ lórí kíní ẹ, lórí fake one ẹ. Tẹ́ bá wá ríyàn kan tó dìde tó fẹ́ ṣe nǹkan, ara á máa ta yín, ara ẹ̀ á máa gbóná. Kí ló ń gbóná lára ẹ? Ṣé wọn nìkan náà ṣe Caremark fún ni? Mommy is the person ma. Àwọn yẹ kó ti Bobby jẹ́, o ti pẹ́ nínú fracas yìí náà. Fìgbẹ́ pa candle ni. Ta ni ò bá tún ṣe bí ò bá ṣe fìgbẹ́ pa candle? Torí pé o dẹ̀ wà, torí pé o ti ń ṣiṣẹ́ pẹ̀lú Caremark tàbí Caremark ń ṣiṣẹ́ pẹ̀lú èmi ò mọ̀ ìtẹ́ mi ò mọ̀ orúkọ tó ṣe, kò kàn mí. I don't want to know. I'm not following your own stride. I'm not following your own footstep. I am just taking little, little step at a time. I am just taking little, little step at a time. Kí la lè fi bẹ̀rẹ̀? Wọ́n sọ iye tí mo lè fi bẹ̀rẹ̀ fún mi, ìyẹn ni màá fi ra kínní. Then àmà wá suitable company area, wọ́n á bá mi establish ẹ̀, wọ́n á àwọn workers mi, wọ́n á fún wọn ní training, wọ́n á ṣe, wọ́n á mọ̀. It's so complex. I'm just trying to, and mi ò lẹ́lò mi ju àwọn fans mi lọ láti share ẹ̀ pẹ̀lú ẹ tí ẹ ṣe ná. First step fún oríire, ẹsẹ̀ kan ló kọ́kọ́ máa gbé. Kí wàá ló kàn ẹ́ ń bẹ̀? Kí ni wọ́n ń degrade company sí? Franchise tó gbé jáde lórí wall ẹ, ó sọ pé company o, 37,500, 37,500 pẹ̀lú VAT. Mo gbé síta pé at least I am breaking forth with £37,000 in the care industry. Ẹ jọ̀ọ́, kí ni mo fi degrade the company? Ṣé wọ́n ló ní company? Ṣọ́wọ́ ẹ̀ ni mo ti gba information? Ṣé wọ́n làwọn tó ń bá mi sọ̀rọ̀? Ṣé wọ́n ní àwọn negotiators mi? Ìwọ ni financial adviser mi? Ṣọ́ra ẹ o, kò jẹ́ kọ́lọ́run ṣọ́ ẹ. Tó bá ń tiẹ̀ gàràgàrà, torí ẹ̀ ni mo ṣe máa ń wo gbogbo àwọn tó wà níbẹ̀ yẹn wípé ẹ ní brain. Tẹ bá ní brain ni, ò ní jẹ́ kéèyàn kan tiẹ̀ gàràgàrà. Tó bá tiẹ̀ wá gbé wá fún ẹ pé àwọn nǹkan tí Adébímpé gbé sórí wall ẹ o, wàá sọ pé à, òun náà fẹ́ ṣe kárìkápọ̀ yíyẹni yẹni, òun náà fẹ́ ṣe franchise ni. Ṣé mo sọ pé don't go to Caremark or Caremark is not good or something? I am promoting the company. And so what is your own problem there? Láti máa sọ pé stop degrading, be warned. Ta ni ẹ́? Ta ló ń warn? Ta ló ń warn? Ṣé wọ́n ló ní Caremark ni àbí Caremark tiẹ̀ ní Bristol ni mo tag ni? Ẹ jọ̀ọ́, ẹ hold on fún mi bẹ́ẹ̀ yẹn jèrè. Ẹ má bínú, mo sáré dára call kan lóhùn, àwọn àbúrò mi kan ló pè mí.
Mi ò ríru eléyìí rí o. Tó bá náà ò ní jà mọ́, àfìgbà tán bá tọwọ́ bò ẹ́ lẹ́nu. Mi ò kúkú bẹ́ẹ̀ jà. Thank you, ẹni ọjà ọba Lizzy Monsura Adéọlá, Bobby J, Princess Jaiye Ọba, gbogbo yín ni mo rí. Update tí mo gbé jáde nìyẹn o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ nǹkan tó wà degrading nínú update yẹn, àbí kì í ṣe update tó jẹ́ pé ó máa fúnyàn ní peace of mind? I'm talking about myself, pé at least, at last, with £37 sterling, I'm able to break forth in the care industry. Ẹ bá mi gbọ́ lọ́run tóbi. We move. Kí ni problem tiẹ̀ torí kọ́ máa bring companies to fracas o? Wọ́n degrade, be warned. Wọ́n go be warned, be warned. You are not a nurse. Be warned. You rose through rank and file. Kò sí nǹkan tó kọ́ mi pẹ̀lú ọ̀rọ̀ tiẹ̀. That is your own bloody thing. Leave the hell me alone. If I don't talk to you, don't talk to me. Ìwọ kọ́ ló ní Caremark. I don't have to come through you. Tó bá yẹ pé yẹn ló ń dùn ẹ́, ẹni tó ń bá ṣe lọ máa bá ṣe. Ìwọ kọ́ ló ní care, ìwọ kọ́ ló ní Caremark. You are not the owner. Ó ra franchise lọ́dọ̀ wọn ni. Anybody ló dẹ̀ lè ra franchise lọ́dọ̀ anybody. Ìgbà kan ìpàkó gbọ́sù ti. Thank you gèrè. Anybody ló lè ra franchise lọ́dọ̀ anybody. Mi ì tiẹ̀ tí ì rà á, but mo kàn rí pé ó wà promising, àwọn nǹkan tó ń kó fún mi, tó ń sọ fún mi, mo dẹ̀ ṣe gbé síbẹ̀ so that other people tó wà ní care industry, wọ́n á lè tún là mí lọ́ọ̀yẹ̀. Ẹnìkan ló kọ́ síbí tó ní H1 is good, HC1 is good. There are other companies téèyàn lè ṣe. Bẹ́ẹ̀ ni mo wà glamour. Princess Florence Ayéọba, ẹ máa gbà mí lọ́wọ́ wọn o, ẹ gbà mí lọ́wọ́ wọn o. Tán kọlọ́ ọkọ̀ be warned o to stop putting people, other people's business into fracas. So anything tí bá ṣe báyìí, fracas ni. Bí mo tọ̀, fracas ni. Ìwọ gan ló ń ṣe fracas. Ìwọ àtàwọn cohort ẹ ló ń ṣe fracas. Ìwọ àtàwọn cohort ẹ ló ń ṣe fracas torí pé ẹ fẹ́ kẹ́lòmíì ga, ẹ fẹ́ kẹ́lòmíì kó ní lọ síwájú. Tó bá wà ní Caremark company tó ra franchise lọ́dọ̀ wọn, does that stop me from buying my own franchise? Am I in the Bristol area that you are? Mo lè wà ní London nǹkan tí kì í ṣe àlálìkò àmì sí ní London. North ni mo wà, North East náà pé ibi tí mo wà yìí. So báwo ló ṣe affect business ẹ? Tó bá náà ò ṣe fracas, Ọlọ́run á gbági mọ́ gbogbo yín lórí. Gbogbo ẹni tó bá fẹ́ dìrọ̀ ayọ̀ ayọ̀ mi, Ọlọ́run á gbági mọ́ lórí, á ṣòfò dànù torí mi ò dọ́dọ̀ ẹ, kò kàn ẹ́. Ìwọ kọ́ ló ní. Kí wá tẹ̀ jẹ́ pé wọ́n gan ló ní, ṣé bí mo fẹ́ wá ra nǹkan lọ́dọ̀ ẹ ni? Tó tiẹ̀ jẹ́ pé wọ́n ló ní Caremark, ṣé bí mo fẹ́ wá ra nǹkan lọ́dọ̀ ẹ ni? Ṣé bí owó mi ni mo fẹ́ gbé wá sọ́dọ̀ ẹ? Kí ló fracas nínú yẹn? Tí bá ní mo fẹ́ ra part of Caremark o pẹ̀lú owó mi, owó mi ni mo fẹ́ gbé wá sọ́dọ̀ ẹ̀ náà. Abẹ́lé ń ṣe èrè ni, àbólórí burúkú leléyìí ni. Kí ló kàn ẹ́ ń bẹ̀? Kí ló kàn ti tiẹ̀? Kí ló ń degrade?